Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣáà ní ìyàwó bá ṣáà sọ pé bọ̀ ṣé wọn pé máa yìí sọ pé òun fẹ́ máa fẹ́ òun o. Ní ọkọ bá ṣáà ní ẹ pé ṣé káwọn ṣáà báwọn ṣe máa ṣe, kó sọ fún pé ṣó lè bóun wọ báwọn ọkọ òun wáṣẹ́ without that. Ìyẹn sọ fún ọkùnrin yẹn pé ṣé ẹ lè báwọn ọkọ òun wáṣẹ́ without ìyẹn? Ní àwọn rárá o, pé kí wàá ní kó wá jèrè ti tòun nǹkan kan gbà ó, pé ṣé ó fẹ́ lọ sọ fọ́kọ ẹ̀ ní nǹkan kan bọ̀. Ṣé àwọn pọ́nmọbìnrin yìí, òun dẹ̀ ti sọ fọ́kọ right from the onset pé ẹni yìí ń ta sóhun o, ẹni ṣe kinní kan o. Ó ní òun ò lè help ẹ̀ without that. Ìyàwó bá tún sọ fọ́kọ pé ó lóun ò lè help òun without that o. Ọkọ bá ní máa yẹn wà kinní kan, ó ṣàbẹ̀sí ní bí ó ṣàbẹ̀sí lọ́sí máa yẹn, ọba gbàgbé lórí ẹ̀. Ṣe mọ̀ pressure yìí pọ̀ pé máa yóò níṣẹ́ lọ́wọ́. Ó wá dé lẹ́bọ̀, wá dọ́jọ́ kan, máa yẹn bá pe ìyàwó ẹ̀, ló bá pe òun kan, òun kan náà bá jọ jókòó wípé ṣe bó ṣọ̀ pé máa yẹn sọ pé ó promise òun pé òun máa fóun níṣẹ́ yẹn. Ìyàwó ní à pé àwọn olófin rẹ̀ sọ bẹ́ẹ̀ náà. Ìyàwó ṣé kò lè jẹ́ kí káwọn aláwẹ̀ kó ṣe nǹkan yẹn, pé tó bá ṣe ṣe bá ṣàfọ́hún iṣẹ́, wípé then ìbẹ́ẹ̀ kan tó bá dẹ̀ ti ṣe yẹn náà ni. Ìyàbá ní láyé láyé o, ẹ̀kíní kan kankan. Ọkọ ṣáà pet ìyàwó ẹ̀ pé kó gbà fún máà nìyẹn, so pé kó wà láàárín òun àti ẹ̀. So máà yìí ṣá, máà yìí gbà láti help wọn. Ó dẹ̀ ń gbọ́mọbìnrin jáde, ó dẹ̀ connect ọkọ yẹn mọ́ ibi tó ti ń gba contract yẹn. So máà yẹn bẹ̀rẹ̀ sí ní gba contract. So ibẹ̀ yẹn, tó bá ti ṣiṣẹ́ kan, every month ló máa ń ṣiṣẹ́ yẹn. Tó bá ti parí contract every month, wọ́n á tún gbé the following month náà, wọ́n á tún gbé fún wọn. So nígbà tó ń wá, máa yẹn náà ló dúró fún wọn bíi guarantor nǹkan kan bẹ́ẹ̀, tó ṣàbẹ̀dẹ̀ pé wọ́n ṣàkíyàn yẹn ṣàbọ̀ sí, máa yẹn bẹ̀rẹ̀ sí ní gbàṣẹ́. After ìgbà yẹn, gbogbo bí wọ́n ṣe ń gbé máa yẹn jáde, woman yẹn ò jẹ́ kí ọkọ ẹ̀ bẹ́ẹ̀, kò jẹ́ kọ́kọ́ mọ̀ mọ́ bó ń sọ fọ́kọ pé nǹkan kan ò sí mọ́ láàárín wọn. Ló sọ fọ́kọ pé nǹkan kan ò sí mọ́ láàárín wọn ló sọ. Wọ́n ní nígbà tó wá tó bí oṣù 6 tíṣẹ́ yẹn ti ń lọ, tíṣẹ́ ti lọ, tó ọ̀bọ̀n yẹn náà ẹsẹ̀ ti múlẹ̀ ń bẹ́ẹ̀, ó ti mọ àwọn tó ní iṣẹ́ yẹn rí. Tó bá pé ìyàwó pé òun ò fẹ́ kí anything wà láàárín òun àti bọ̀bọ́ yẹn mọ́. Ìyàwó bá ní àkóso nǹkan láàárín òun àti ẹ̀ nǹkan kan. So ló bá di pé kó máa ṣọ́ ọmọbìnrin yẹn. Tí yẹn bá jáde, ó lè níbo ló lọ, tó bá wọlé, ìgbà wo ló wọlé, ẹ kínní kan kòkó. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní ṣọ́ ìyàwó ẹ̀ káàkiri. Ìyàwó ní kò sí nǹkan kan mọ́ ní àárín òun àti máa yẹn, bọ́ ọkọ yẹn ò believe. Tíyàwó bá ra, tó bá ra pátá lásán, á béèrè pé bo ló ti rówó, pé ṣówó tóun fún un ìyẹn ni ọ̀rọ̀ owó tóun tó fóun tóun ń save lòun fi ra. Á ní rárá o, á ní máa yẹn ló ṣàn fún lówó. So ó wá dé level kan, ọmọkùnrin yìí náà láti ó fẹsẹ̀ síta, ó lọ ń gbóbìnrin káàkiri ń ta, débi-débi pé ó pinnu láti fẹ́ ọmọbìnrin kan. Ìyàwó ìbá bara jẹ́ gan-an. Ìyá, ṣé nǹkan tó wá kàn nìyẹn? Ṣé nǹkan tó kàn ní láti lọ fẹ́ ìyàwó míì? So ọmọkùnrin yóò gbọ́, ó ṣàgó, ó make sure pé ó ṣàlọ́ fẹ́ ọmọbìnrin yẹn pamọ́ síbì kan. Ìyàwó yẹn ṣàbẹ̀rẹ̀ sí ní bá fa wàhálà. Tó bá ti fa wàhálà, á lọ bẹ̀ yẹn, á lọ jókòó sílé tọ̀hún yẹn, kò ní wálé. Ó wá dé level kan, ọmọbìnrin yẹn wá bẹ̀rẹ̀ sí ní, ọmọ ìyàwó ṣàbẹ̀rẹ̀ sí kí fún lọ́jọ́ kan pé ó rí pé aláìda nìwọ yìí, ẹ̀hẹ́n, kí lọkọ wá ṣe? Ó ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọ́kọ, ó bọ́kọ, ó ṣe gbogbo ẹ̀ sọ́kọ. Ọkọ bá ní, ìwọ náà tiẹ̀ ń búyàn, ìwọ ń búyàn, ṣebí wọ́n ń bóun kóun lọ ṣe kinní kan, ṣebí ẹni tí wọ́n náà bára àdúgbò ló ń dówọ náà, àbára àdúgbò kan ló dùn ẹ̀. Ó ní ọkọ yìí ti máa, ó ní tí kò tí ì fi ọ̀rọ̀ yìí bú òun, Ó ní kì í ṣe ẹ̀mẹ́wàá mọ́. Ó nígbà míì báyìí, ó lè fẹ́ bá òun sùn báyìí, ó ní á máa bèèrè lọ́hùn, ṣé kìí ṣe pé máa yẹn tún ṣì ń bẹ́ẹ̀ sùn o? Ó láwọn ti lè wà òkè, káwọn máa ṣeré pa, káwọn máa ṣe gbogbo. Ó lè ní ṣé kìí ṣe pé máa yẹn tún ṣì ń bẹ́ẹ̀ sùn o? Lọ́rọ̀ yẹn máa wà irritating, á dùn wọnú agbárí nípa ẹni tóun torí ẹ̀ ṣe nǹkan. So to cut the story short, wọ́n ní lẹ́nu towards last year, ìtọ́rọ̀ yẹn lè dé, tí wàhálà yẹn lè dé, tó yẹ pé múmà yẹn lòun ò lè stand ọ̀rọ̀. Ó ní bó ṣàdédé pé kò ṣáà ní wálé mọ́ nìyẹn, a máa lọ jókòó sọ́dọ̀ the other woman yẹn. Ó lóun á wò lọ́kàn òun pé à ṣé bóun lòun mọ̀ lòun mọ̀nà bọ́lọ̀ ń ṣe ṣe tíṣẹ́ fi dúró. Ó níwájú Ọlọ́run àti olóhùn ò tiẹ̀ dẹ̀rí máa yẹn mọ́. Ní máa yẹn ti kókó ládùúgbò àwọn, olóhùn ò rí máa yẹn mọ́ torí àwọn náà ti kókó ń bẹ̀. Lẹ́yìn ìgbà àwọn ti kọ́lé, àwọn ti kókó ládùúgbò yẹn. Ó lóun á fẹ́ pe máa yẹn pé ṣé kò ń pe máa yẹn kán stop iṣẹ́ ọkọ òun ni, àbí kò ń move on? Nítorí bó ṣe wà yẹn, ó lóun ò tó báyìí lọ́wọ́ ẹ̀. Ó lóun máa ń fọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ sóhun ni. Ó lóun dẹ̀ ṣe nǹkan yẹn torí títí ẹ̀ ni. Ó ní bọ̀ kó ríro bí ẹni pé oore lòun fi ṣe. Ó ní ṣe ló máa fi sọ̀rọ̀ sóhun. Ó ní ṣé kóun wá pe máa yẹn kóun sọ fún un. Ó nítorí máa yẹn ṣì ní guarantor ẹ̀, òun ló dúró fún níbi ibẹ̀ yẹn, àbí kóun gbójú, nítorí nǹkan tó ń ṣe yẹn, ó ló ń dùn òun, ó lóun rò pé òun lè stand ẹ̀. Ṣe wọ́n bèèrè lọ́wọ́ wọn, mo ní ṣé ẹni yẹn, ṣé ẹni yẹn náà ṣì ń bá wọn sọ? Ó dẹ̀ fọlọ́run bá búra, ó ní láyé. Ó lóun ó ní láyé láyé. Nígbà tó lọ́run ti di pé Ọlọ́run ti tọ́kọ òun ti wà òkè yẹn, lòun ti dọ́gbọ́n ṣí máa yẹn sílẹ̀. Ó ní bọ̀ ọkọ òun ò believe. Ó ní bọ̀ ṣó yẹ kọ́kọ́ òun máa fi bú òun pé torí òun náà ló dẹ̀ ní kóun lọ ṣe nǹkan yẹn, all because of him. Bóun ló ní kóun lọ ṣe nǹkan yẹn kán lè bá fún níṣẹ́ yẹn. Ó ní ṣó yẹ kó tiẹ̀ máa sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá rárá láti fi sọ̀rọ̀ sóhun. So ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ bá wa dá sí.
Olórí Àṣàbí ní kẹgbẹ́ wọn gòkè.
Okay ma. Ẹ kíní ti hang, mi ò rí kíní ti hang, ẹ jẹ́ kí kíní lọ.
Àti ẹ̀rọjú yín gan, gbogbo ọ̀dọ́ yín ló dúdú ìmọ̀ mi.
Ẹ lè rí èmi gà, ó ti hang ni, ẹ jẹ́ kó ṣe tó bá ti ṣe tán tí ẹ jẹ́ ó ti hang padà.
Ó dà mà.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ kú ètò gbogbo lé o. Ṣe rí lọ́gbọ́n ọmọ kékeré tèmi, ìyá yẹn ṣe mistake. Ah, ó mà ṣe mistake o. Kò yẹ kó gbarú ọ́fà yẹn. Ó yẹ ká kó rọra fira wọn lẹ̀ kíyà yẹn kó máa rúgi mọ́ wọn lọ ni. Ṣé o ti gbàgbé òwe tí Yorùbá pa ni pé ìgbẹ́ kékeré létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò ńbẹ̀, ọkùnrin yẹn fà kúrò ńbẹ̀? Obìnrin ló lámòjú kúrò, ọkùnrin ò ní àmójú kúrò láéláé. Owó ọkùnrin dẹ̀ ju ti obìnrin lọ. Tójú bá ṣì ń pọ́n ọkùnrin, ó lè sọ pé òun máa sòkè dilẹ̀. Ìjọ tó bá jẹun tó bá yó tán, ìjọ yẹn ló máa padà rántí ìjọ tí ìyàwó tó dúró tì nígbà tí etí ṣòro dé. Ìgbà yẹn tówó ti dé tán lábẹ̀rẹ̀ sí ní rántí mistake ẹ̀. Ìgbà tó ti rí pówó ti wà lọ́wọ́ òun, ìgbà yẹn ni ọkùnrin ní abẹ̀rẹ̀ sí ní rántí mistake, àwọn mistake tí ìyàwó yẹn ti ṣe rí láṣẹ bẹ̀rẹ̀ sí ní rántí ẹ̀. Tóbìnrin bá ní àròjinlẹ̀ ni, nígbà tó ti gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ nìyá yẹn ti parẹ́. Ṣẹ́rí, ẹ má yẹ kí n tàn yín. Ní ọkàn tèmi o, tó bá jẹ́ pé mental health ẹ ò bá ní lè gbé, kó dúró síbẹ̀, kó mójú kúrò, kó má kó gbà pé àwọn ọmọ mi ni mo dúró tì, ó máa move on ni o. Ṣẹ́rí, tó bá sọ pé òun fẹ́ lọ tákù ẹni bàbá yẹn níbi iṣẹ́ yẹn, kó má gbéṣẹ́ yẹn fún mọ́, kò sí assurance pé ó lè work like that. Ṣe mọ̀ pé ẹni bàbá yẹn náà ti ń gbàṣẹ́ ń bẹ̀, ó ti mójú lẹ̀ fún rẹ̀, despite the fact pé ọkùnrin yẹn ló dúró fún. Ẹ má yẹ kí n tàn yín, bàbá yẹn fúnra ẹ̀ á ti ní àwọn èèyàn tóun náà ti mọ̀ níbẹ̀ yẹn, because ó ti mọ̀ wípé nǹkan tí ọkùnrin yẹn tó ṣe fóun, oore tí kò dùn mọ́ òun nínú ló ṣe fóun. Wíwọ iléeṣẹ́ yẹn, tó bá kọ́kọ́ wọ ọbẹ̀ báyìí, Gbogbo ìgbésẹ̀ ọ̀nà tó máa gbà, ìrìn tó máa rìn, ìrìn bí ó ṣe máa yọwọ́ ẹni tó bàbá tó dúró tó bá yàwó ẹ̀sùn yẹn, bó ṣe máa yọwọ́ ẹ̀ láwo láì mọ̀, tá dẹ̀ rọra pására, like pé bàbá yẹn ò ní mọ̀ pé nǹkan ti lọ mọ àwọn kan ju òun lọ tó mú wọbẹ̀. A kàn máa dúró dijọ́ tí wàhálà bá ṣẹlẹ̀ kó strike ni. A kàn wò pé ẹṣẹ bẹ́ẹ̀ mi ni mo mú ẹ wọbẹ̀. Before you know it, wàá kàn débẹ̀, wàá kàn rí i pé ọwọ́ tiẹ̀ gan ti dé àwọn òkè kan tí wọ́n gan ò expect. Ó lè rí tẹ́nì síbi iṣẹ́ yẹn kí ohun tó ti wà fún pé obìnrin ọkùnrin dówẹ̀ tí ọkọ yẹn dẹ̀ gbọ́, tí kò bá tiẹ̀ gbọ́, bóyá mistake ìyá yẹn tiẹ̀ gbọ́ náà, bóyá àwọn tó ń ṣe love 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 orí burúkú òṣì kiri. Nígbà tí bàbá yẹn ti ń bẹ sọ̀rọ̀ yẹn, ó ní ìdá ti jẹ́ kọ́kọ́ ẹ gbọ́ pé ó sọ pé ò like ẹ̀. Ó ní ìdá tí máa jáde lọ́mọ jáde, wàá máa sọ fún pọ́nmọ́ lóun fẹ́ bá mi sí, ó mọ̀ fún mi lọ́wọ́, pọ́nmọ́ lóun fẹ́ gbé mi lọ sóòtẹ́ ẹ̀. Ìfún tí kò bá ṣe mọ́mì, tí kò bá ṣe nǹkan yẹn, gbogbo àwọn nǹkan tó ti sọ fún ọkọ yẹn tẹ́lẹ̀
Ẹ jẹ́ power tap, ẹ ká power tap, ẹ jọ̀ọ́.
Ọkùnrin yẹn ò ní trust ẹ̀ mọ́ láyé.
Kò trust ẹ̀ mọ́ o.
Ọkọ yẹn ò ní káàtì ẹ̀ sọ pé ọkùnrin yẹn ò padà bá sùn, ọkọ yẹn ò ní ever trust ẹ̀. O wà ń lé ọkọ, ọkùnrin lè rí ẹ kó post ẹ, kó admire ẹ. Wọn bí ẹ̀dá kó gbó bá ti délé lọ sọ fọ́kọ wípé tó tún jáde tán mọ̀ ládùúgbò, wọ́n mọ̀ ń bá mi sọ̀rọ̀. Ó ti dó ẹ lójú ọkùnrin nìyẹn, lójú ẹ ó ti dó ẹ. Àwáwí ló kàn wá ń sọ lójú ìjọ. Tọrọ kékeré bá ṣe bí ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ yẹn ló máa mú dání. Ìyá yẹn ṣe mistake lọ́pọ̀lọpọ̀ pé ẹ ló lọ ń sọ fún obìnrin míì àti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn pa ọkùnrin yẹn ò dẹ̀ ní mọ̀. Akànnì pé wọ́n pè wọ́n fún níṣẹ́ ni, kò dẹ̀ ní mọ̀. Ó lè jẹ́ later later làṣírí máa tú. Ókè tó bá dẹ̀ lè ṣe nìyẹn, ẹ rubbish bàbá yẹn, ẹ jẹ́ kó máa gbé ìrànlọ́wọ́ ẹ lọ. Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ títí ẹ wá lẹ́yìn kó move on. Tí ó bá move on fún rẹ̀ ló máa pokùnso inú ilé yẹn gbẹ̀yìn gbẹ̀yìn, torí bàbá yẹn á frustrate life ẹ̀ débi pé ayé á sùn. Contribution tèmi nìyẹn, gbogbo lé.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Thank you, ma.
Àjíkẹ́ dúpẹ́, ẹ kú ètò.
Yes, ma.
Ẹ kújọ́ mẹ́ta, ṣáà lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀ mà, ẹ sọ̀rọ̀.
Kẹ́rin gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, inú run mí ni.
Ẹ fẹ́ lè gba ojú mi láti bẹ̀ yẹn.
Inú run mí ni bí pẹ́ ti bẹ́ sókè kíákíá ni, inú run mí ni.
Wọ́n ṣe ń ṣàlàyé.
I'm telling you, it's very very annoying. Ṣé ọmọbìnrin yẹn, ṣé ọmọ kékeré ni, ṣó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà ni àbí?
Ọmọ ayé àtijọ́ ni.
Ọmọ bá tiẹ̀ jọ́ ọmọ ayé àtijọ́, ta ni nínú wa tí ò ṣọmọ ayé àtijọ́? Ṣé kì í ṣe Gen Z, Gen Z àbí bá Gen Z àbí Gen Z àbí báwo ló ṣe ń pè mí? Ẹ́
Ṣé ẹ mọ̀ pé àwọn kan sì ń ṣerú ẹ̀dìsí náà tó máa toast wọn, tó máa lọ sọ fọ́kọ wọn?
Yes, I did it too. Nígbà tí mo yìí wà léwe náà, ó ní bọ̀bọ̀ kan ládùúgbò wa. Bọ̀bọ̀ yẹn, ara àwọn 419 olówó tó wà ládùúgbò wa ni. Ìgbà yẹn, bàbá àwọn ọmọ mi ó wà ní school, boy máa máa disturb mi. Á máa disturb mi, kò sí nǹkan tí ò ní rà tán fún mi. Níjọ́ kan máa sọ fún bàbá àwọn ọmọ mi pé Dixon máa lóun fẹ́ do, pé òun fẹ́ fẹ́ mi, pé òun fẹ́ date mi. Ẹ̀gbọ́n kan tó sọ, oníṣẹ̀bí èyí tèmi ò gbà fún lèmi jẹ́ kóun mọ̀, èyí tèmi gbà fún ṣóun mọ̀ ni. Wàláì, àti gbà yẹn kò sí nǹkan tí mo lè sọ fún lẹ́nu yẹn. Ṣe bàbá ńlá mistake. Kò sóore téèyàn ṣe fọkùnrin tó lọ́pẹ́ nù. Kò sí oore tẹ́ ẹ ṣe fọkùnrin tó lọ bẹ́ẹ̀. Bọ́kùnrin jìyà, nígbà tó bá di pọ́ ti lówó tán, á máa sọ fún ẹ níṣojú ẹ pé kí ló ṣe fóun. Ẹ ó bá mi jìyà, ṣé wọn ló bá mi lọ ṣiṣẹ́ owó mi ni? Ìyàwó ló bá òun jẹ. Ẹ ó mú ẹ kó jìyà ló dúró, tó o bá lọ, ẹlòmíì máa dúró tòun. I'm telling you, lady yẹn ṣe bàbá ńlá mistake. In the first place, kò tí ẹ yẹ kó sọ fọ́kọ ẹ̀ rárá rárá. Tó bá mọ̀ pé òun fẹ́ ran ọkọ òun lọ́wọ́, àṣírí yẹn yẹ kó wà láàrin òun àti máa yàtọ̀ lọ́hùn ni, torí kò sí bó ṣe máa sọ fọ́kọ ẹ̀, ó máa padà sunkún náà ni, because ọkọ ẹ̀ máa padà fi sọ̀rọ̀ sí ni. Bí èdè tí woman yẹn sọ unique, wọ́n ní ìgbẹ́ títí létí àwọ̀, bójú bá kúrò bẹ́ẹ̀, ọkàn lè ever kúrò bẹ́ẹ̀. Yálà máa yẹn bá sùn àbí kò bá sùn, ọkàn máa yẹn ti wà register pé òun àti woman yẹn, òun àti máa yẹn ti jáde, wọ́n ti jọ ń go out. Eléyìí tó wá ń ka máa yẹn fún òun lówó, máa yẹn ṣe kìnnìkan, she don't need it. Kò ní ìdí ẹ̀ rárá rárá.
Òun ló fọ ṣe rí.
Ṣé ẹ mọ̀ pé ẹ máa gbọ́ ìgbà tó fẹ́ lọ ṣiṣẹ́, tó fẹ́ fọkọ níṣẹ́, ọkọ ló ní kó lọ gbà fún màá yẹn o.
Ọkùnrin rẹ̀ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ẹ̀ o. Èmi ò lè gbarú ẹ̀, Ọlọ́run má jẹ́ ń gbarú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ tọkùnrin kan bá forú ẹ̀ lọ mí, má gbé ṣépè ní màá ní kó lọ sọ fún yẹ kí yẹ lọ bá wọn sùn. Ṣé báwọn náà lábúrò obìnrin?
Kó má worry.
Ṣùgbọ́n òun náà ló bèrè lábúrò obìnrin, kó sọ fún àbúrò obìnrin ẹ̀ kó lọ bá màá náà sùn, kó fún níṣẹ́.
Ẹ mọ̀ Náìsì olórí o, náìsì kó lọ gbé kí ìyá lọ bá yẹ sùn.
Kó lọ bá yẹ ẹ̀sùn kí yẹ ẹ̀kan fún níṣẹ́.
Ah, ah.
Yes, because ọkùnrin, kò sí nǹkan tẹ́ ẹ ṣe fún ọkùnrin, orí ẹ jẹ́ lórí ọkùnrin. Pẹ́nu because ó máa padà fi sún oore yẹn sún yín ni. Obìnrin ló lámùmọ́ra, ọkùnrin ò lámùmọ́ra dé yẹn. Ọkùnrin ò lámùmọ́ra débẹ̀. Okay, for example, kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́nìí, mo jáde, mi tiẹ̀ mọ̀ pé ìgbà tí mo máa fi jáde, WiFi ti kúrò lórí fóònù mi. Onítèmi ti pè mí, manfred mi ti pè mí, ó ti pè mí lórí video call, ó ti pè mí lórí direct call, ó ti pè mí lórí WhatsApp call, ó ti pè mí bíi mẹ́jọ. Nígbà tí mo máa wọlé, tí mo máa pè, wọ́n ti gbé ẹ lọ, wọ́n ṣe gbé ẹ padà wá. Àbí mo ní kó má gbé yín lọ.
Àwọn ọkùnrin òjì bẹ́yẹn náà lọ.
Ṣé nìyẹn? Òun ti pè mí, òun ti pè mí lórí ẹmọ lóun ti pè mí lórí video call, fẹ́ mọ ibi tí mo wà. Èmi rè, òun ti pè mí látàrí owó ọkùnrin arọ ṣẹ́rí. Grandma mi máa ń sọ kinní kan, ó ní owó obìnrin, owó ìbẹ̀rù ni owó obìnrin, torí pé tí ọkọ yẹn bá fi sílẹ̀, ta ló máa bá òun tọ́mọ? Òun ni owó obìnrin. But owó ọkùnrin, owó kan pààyàn ni. Owó ọkùnrin ju tóbìnrin lọ. Owó obìnrin, owó ọkùnrin ó ju tóbìnrin lọ. Tí ọkùnrin bá rí ẹni tí, yálà ọkùnrin àbí obìnrin, tó bá rí ẹni tó bá ń báyàwó ẹ̀ sùn, kò kọ́kọ́ pa ẹni yẹn. Tí ọkùnrin, ẹni tó ń bá ìyàwó níyàwó sùn, kò kọ́kọ́ pa ọkùnrin yẹn náà, kó lè gba ìyàwó yẹn. But àwọn obìnrin náà máa wò pé obìnrin, ọkùnrin lè fẹ́ yàwó lé ẹ, wàá wò pé wẹ́ àkọọ́lẹ̀ ni, oníyàwó kan ò ní fẹ́ méjì, oníkan ò ní ẹlẹ́, oníméjì ò ní fẹ́ yọkan. Obìnrin ní àròjinlẹ̀ ju ọkùnrin lọ. Àwọn obìnrin máa ń ronú torí àwọn ọ̀rọ̀ táwọn ìyá wa máa ń bá wa sọ. A máa ń ní àròjinlẹ̀, but ọkùnrin ò ní àròjinlẹ̀. Obìnrin dẹ̀ tún gbọ́n ju obìnrin lọ. Before the Bible can say woman were the virtues, ó lọ far, but àwọn ò mọ àṣírí tó wà ní àárín Ọlọ́run àti obìnrin. Nígbà tí Ọlọ́run fẹ́ dá obìnrin, ó kun ọkùnrin yẹn lórun ni. Kì í ṣe pé torí pọ́kàn yọ ìhà ẹ̀nù kan, ó kun ní orí, torí pé àṣírí tó wà láàrin Ọlọ́run àti obìnrin, ọkùnrin ò mọ̀. Torí bí àwọn obìnrin, agbára tó wà lọ́wọ́ wa ó ju tọkùnrin lọ.
Wow. Àwọn mọ̀mọ́ ee tí a lè mo jù fẹ́yìn ìyá o.
Ó ju tọkùnrin lọ.
Mo gbèdì fún yín o.
I'm telling you. Because kò sí nǹkan tó fẹ́ ṣe fún ọkùnrin. Àwọn ọkùnrin wọn ò ní àròjinlẹ̀. Tí nǹkan yẹn kó dán kó dán kó dán ní tiwọn nísinsìnyí. Tówó ò bá sí lọ́wọ́ ọkùnrin, ẹ máa rí mọ́ṣẹ́ wọn máa kọ́ra nínú ilé. Wọ́n máa kọ́ra bí wèrè ni. But tówó ò bá sí lọ́wọ́ obìnrin, obìnrin yìí lámúmọ́ra, a máa sọ̀rọ̀ tútù, òde ní sùúrù, owó máa dé, gbogbo ẹ máa dé, gbogbo nǹkan ọkùnrin bíi pé kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ nísinsìnyí ni. Orú nǹkan tí woman yẹn fi lọ, woman yẹn kò yẹ kí woman yẹn gbà tọ́. Tó bá tiẹ̀ wá ṣe, tó bá máa ṣe, ó yẹ kó yarí mọ́ máa ọkọ ẹ̀ lọ́wọ́ ni pé láyé mi ò lè ṣe. Tó bá tiẹ̀ máa ṣe, kò yẹ kó jẹ́ kó hàn sí ọkọ ẹ̀ rárá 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 àti rárá.
Ó yẹ kó kọ̀ pé má fi rú ẹ̀ lọ̀ mí.
Àtọ́ ó yẹ kó sọ fún mi pé láyéláyé ẹ má fi bẹ́ẹ̀ lọ mí. Ó lè wá padà lọ lẹ́yìn, kó lọ bá máa yẹn, kó bẹ̀ẹ́, kó sọ fún wípé ṣé mo pé wọn náà ní ọmọbìnrin, nǹkan tí mo fẹ́ ṣe yìí kì í ṣe kó dùn mọ́ mi nínú, torí pé mo mọ̀ pé bó bá tiẹ̀ ń fún mi ní 20,000, 10,000, kò lè tọ́ ìṣòro ọkọ èmi àtàwọn family mi. Ṣùgbọ́n torí pé rántí pé oore tó fẹ́ ṣe fún mi yóò rí ẹ̀dẹ́ ni o, mo gbà fún ẹ, torí pé kì í ṣe kó dùn mọ́ mi nínú, torí pé mo fẹ́ kọ́kọ́ mi níṣẹ́. Tó bá dẹ̀ jẹ́ kí àṣírí yìí lu síta, ó kún èmi, ó kún Ọlọ́run, ó kún wà láàrin èmi àti ẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀ fún ọkùnrin yẹn, àṣírí yẹn máa bò. Kò yẹ kó jẹ́ kí ọkọ ilé ẹ̀ mọ̀ sí rárá rárá rárá. Contribution tèmi nìyẹn, torí orí tẹ̀ ń fọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ náà.
Ẹ lọ́wọ́ ọmọ ẹ mọ̀ ní orí ọmọ yìí o wá ní.
Olórí, ẹ máa ṣe ń lọ bí iṣẹ́ lálẹ́.
Mo ń lọ jàre, wọn náà mo ti ń múra ìjà rẹ̀, ìyá mi.
Ó yá o.
Ẹ jẹ́ kẹ́lòmíì contribute.
Ó yá, ẹ dá sí, ẹ dá sí, ẹ dá ẹgbẹ́ òsókè.
Ẹ̀rí nǹkan tèmi kàn fẹ́ sọ Tó bá mọ̀ pé depression ò jìnnà sáwọn, Wọ́n lè tètè kó báàgì wọn kán rìn síwájú.
ẹgbẹ́ mi sí máìkì. Creativity, creativity, ẹgbẹ́ ohùn sókè. Wọ́n ní kò yẹ kó tẹ̀lé rárá. Àti kí yín creativity, ẹ ṣeun mi o, ẹ ṣeun mi ọjọ́ o. Àwọn yẹn ti bá mi kí yín kẹ́ tó wọlé o.
Great mistake ni o. Tẹ̀rí máa yẹn. Èmi àtẹ̀yọ̀ kan sì ń discuss lẹ́yìn tó ní àwọn ìyá wa àtijọ́, mo mọ àìlàkọjá tí mummy bọ̀dá yẹn là kọjá nílé daddy wọn. Àwọn ní marriage mummy àwọn àti daddy àwọn is just one year. Tí daddy wọn fi fẹ́ ìyàwó mi ní mummy wọn.
Mummy wọn.
Pé àtìgbà yẹn mummy àwọn ò enjoy marriage wọn, mummy àwọn rán rí síbẹ̀, màmá yẹn bí tó eight síbẹ̀ sílé daddy wọn yẹn. Ìgbà táwọn wá ń dàgbà, mo wá rí bí wọ́n ṣe máa ń treat mummy wọn, wọ́n máa ń máa treat mummy wọn bọ̀, mummy yóò ní sọ̀rọ̀. Ìyàwó ìyá ṣà máa wúgẹ̀, á ṣà máa wúgẹ̀, Ọlọ́run ṣàpadà gbà fún mummy wọn. Gbogbo àwọn ọmọ bọ̀dá, gbogbo àwọn bọ̀dá yẹn ní ọjà tó ń ṣe dáadáa nínú ayé.
Ìyá.
Bọ̀dá yẹn wá ń sọ fún mi wípé àwọn ọmọ sí À lè ṣe irú ẹ̀.
Ìyá Janet Òjó fẹ́ wà.
Mo ní ṣe fẹ́ gbọ́, ṣe fẹ́ jẹ poison. Mo ní mummy yìí, ọjọ́ kan mo dẹ̀ ń sunkún fún mummy yìí báyìí níbi tí wọ́n ti ń dáná ní kitchen, ní nǹkan tí daddy yẹn àti ìyàwó wọn tó ń ṣe fún wọn. Wọn mi mọ̀ wọ́n rí. Mo ní mo dẹ̀ ń ké fún wọn. Mo ní mummy yìí try o. Bọ̀dá yẹn wá ní ẹ ẹ̀yọ́ ọmọ sí ẹ̀ láfaradà, ẹ̀ ṣe kìíní kan, ẹ̀ ṣe gbá. Ah, ah. Mo ní
Suffering and smiling marriage.
Mo ní sẹ́yìn náà gbọ́ngàn tẹ̀ ẹ̀ sọ. Ṣe rí woman yẹn, the only thing wọ́n lè ṣe òun kọ́ rọra kọ́ rọra. Wọ́n ti ṣe mistake mi nǹkan máa ń gbọ́ wa o. Wọ́n ti ṣe mistake, ẹnu ti yún wọn jù. Ẹnu ìfẹ́ ayé àtijọ́ tán nìyẹn. Wọ́n kò mọ̀ sí i. So nísìnyí báyìí, marriage yẹn ò lè hold mọ́. Ọkọ yẹn gan kó ní owó tí èèyàn kò rí ní ayé kó lówó ọ̀tẹ́ Á kàn máa jọjú wọn ṣáá.
Ẹ wọ́n bímọ, wọ́n bí ọmọ, wọ́n bí ọmọ. Wọ́n bímọ bí ọmọ mẹ́ta àbí ọmọ mẹ́ta
Fẹ́ mọ̀ báwọn àti wọn lọ ṣe ọ̀rọ̀ bówó ṣe dé.
Nínú tí ẹ
Bí wọ́n ṣe fi ọ́fà yẹn lọ̀ wọ́n, ó yẹ kó sọ fún wọn pé rárá ni. Ó yẹ kó sọ pé rárá ni. Débi bá tí wọ́n máa advice wọn pé ṣo mi ìfẹ́ jẹ́ kó rí màá nìyẹn mọ́ o. Ẹ jọ irú advice.
Ṣé irú ìgbà ẹ máa gbọ́ ìgbà tó kọ́ sọ fún pé kó lọ ṣé wáyé, pé kọ́kọ́ pè jókòó pé kó jẹ́ kó wà láàárín àwọn, pé ṣe bí káwọn fi níṣẹ́ ní káwọn fi.
Kò yẹ kó gbà, kò yẹ kó gbà rárá.
Àtikẹ́.
Ẹ wúmà yẹn finú wénú ni, ó rò pé
Màmá, tí wọ́n bá sọ fún àwọn ẹbí méjì mẹ́ta pé kí ló wá lé tẹ́lẹ̀, kí ló ta kókó débẹ̀, á ní ó yàn lé ní mo dẹ̀ mẹ́ni tó yàn lálẹ́. Kí ló obìnrin yẹn fẹ́ fi wọ́n rẹ̀?
Ojú tó pọ́n obìnrin yẹn ń gbà yẹn ló ṣe ń sọ pé kó lọ ṣe.
Ó ṣe bíi pé òun àti
Ojú tó pọ́n gbà yẹn ni owó tẹ́ tán sí àṣìṣe.
Ẹ̀yin àtọkọ yín jọ máa lọ ní sọ̀. Èmi àtọkọ mi ti jọ ń lọ ní sọ̀rí tí èèyàn kan dẹ̀ ń wò mí, èmi ò dẹ̀ mọ̀. Èmi kàn ń lọ gbọ́ ẹ̀yìn ẹ̀yìn, ẹnìyẹn dẹ̀ ń wò mí, ó ní òrí ẹnìyẹn ló ń wò ẹ̀yẹn. Mo ní ìwọ ló mọ̀ ọ́ torí mi ìgbẹ̀yìn. Ìwọ ló ń bá mi ṣọ́ ẹni tó ń wò mí kiri, èmi gan tó ń wò gan mi ì rí wọn. Ẹ understand? Ọwọ́ tó wá ṣe wà nìkan ló wá bẹ́yẹn, ó lè tẹ̀lé ẹ bẹ́yẹn. Mo ní ṣe tẹ̀lé mi.
Olówó ọkùnrin, owó àpàyàn ní.
Ẹ understand? Á ṣe tẹ̀lé mi. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń tẹ̀lé yàn l'Amẹ́ríkà ni? Tó bá tiẹ̀ tẹ̀lé mi, á kí mi. Tó bá rọ́wọ́ mi, á ní, "Oh, I'm sorry." Mo ní sọ kí ni àwọn àjọ ń bá kiri tó máa tẹ̀lé mi, tó máa tẹ̀lé mi.
Ó lé kó wọ́n nìkan, tó yẹ kó wọ́n nìkan ni á tẹ̀lé ẹ.
Ìgbà tí mo máa dé, wọ́n máa tì ọkùnrin kan máa tẹ̀lé mi o. Ẹ jọ tó bá lọ́la, tó bá lọ, àbí ẹ pé èèyàn mélòó ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn?
Hey.
Talkless of kẹ wá délé, ó wá ní kẹ lọ ṣe, ẹ wá lọ wá. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan sì ṣe mistake yẹn. Àwọn obìnrin míì sì wà nù.
Ṣé bẹ́lẹ̀ yẹ bí real life story ní nǹkan tá à ń sọ fún yín tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn tẹ́.
Ṣé ni ṣé wọ́n yàn kí n wo fíìmù ni?
Níbi ayé ta wà, ẹ jẹ́ wo. Mi ò ní nǹkan sọ fún wọn because mo ṣe ń gbọ́rọ̀ inú kan ọ̀run mi, ó dẹ̀ ń bí mi.
Ó yẹ ìmọ̀mọ́ ẹ bá wa dá sí i mẹ́ka àwọn ọkùnrin náà ti gbọ́kùnrin kan wọlé ṣán ti wọlé.
Ìfẹ́ tó ní sọ́kọ ẹ̀ ni ìfẹ́ àníjú táwọn obìnrin máa ń nígbà míì.
So ṣẹ́rí woman yẹn náà, gẹ́gẹ́ bí alájà ṣe sọ, ìfẹ́ ló ní sọ́kọ ẹ̀.
Ìfẹ́.
Ṣé obìnrin mi ò gbọ́n mọ gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹlòmíì ò gbọ́n mọ o.
Àwọn obìnrin yẹn ló kàn máa ń jẹ́ kí ìfẹ́ yẹn gan ti sọ́ di nǹkan jẹ́ kéèyàn fẹ́ ṣe ní mọ́. Ìfẹ́ tó ní ni. Bá a ṣàánú wa.
Ọkùnrin yẹn ò nífẹ̀ẹ́.
Ẹ ọkùnrin ò nífẹ̀ẹ́, ẹ ti gẹ́ ẹ̀tí ọkùnrin ò nífẹ̀ẹ́ obìnrin.
Ọkùnrin ò nífẹ̀ẹ́. Kò sí ọkùnrin tó lè nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Obìnrin náà ló máa ń pọ̀ jù nínú marriage, obìnrin ló máa ń nífẹ̀ẹ́.
Kò sí ọkùnrin tó lè nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tó máa gbà kí ẹni táwọn mọ̀ ládùúgbò kó lọ ọdún láyé kò ní gbà yà láyà kú sínú ìyá yẹn ni.
Ẹ bàbá àwọn ọmọ mi ò tiẹ̀ lè gba ẹ, kò ní gbarú ẹ̀.
Ọkọ mi ò tiẹ̀ lè tèkì.
Ẹni tí ò tiẹ̀ mọ bọ́ ṣe ń sọ fún yàn pé abeg give me, kó ọkọ mi ò tiẹ̀ mọ bọ́ ṣe ń bẹ̀ ọ̀rẹ́ ẹ̀gbọ́n, kò lè bẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀ pé jọ̀ọ́yá mi lówó. Ẹni tẹ́ pé ìgbéraga tiẹ̀ ó ju ti gbogbo ayé yìí lọ, kò tiẹ̀ ní gbà.
Ọkọ mi ẹ̀ sọ fún lásán kan kó tiẹ̀ wá sọ fún pé má yẹn tòsí ẹ̀gọ́ ti dáràn. Ó ti dáràn.
Ṣe rí kólé kó jẹ́ ẹ Mr. Ṣẹ́gun ṣe wà ń bẹ̀? Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́, ṣàlàfíà ara dé gbogbo
Àdúpẹ́ sà, ẹ ra sà, báwo ni dé yín sà?
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run, good.
Ẹ ra sà, a fẹ́ kí ọkùnrin lẹ́yìn ṣe bẹ́ẹ̀ gbọ́ sórí yẹn, ẹ bá wa dá sí i.
Mi ò gbọ́ story yẹn dáadáa.
Ìfẹ́kúfẹ̀ẹ́.
Bóyá ẹ lè fún mi ní hint ẹ̀, mi ò gbọ́ dáadáa. Mi ò dẹ̀ fẹ́ dá sí nǹkan tó yẹ pé mi ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ dáadáa. But mo kàn rí pé ẹ̀yin you were talking about ọkùnrin or something. I don't know. Mi ò gbọ́ story yẹn dáadáa. Tẹ́ bá lè sáré fún mi ní summary, tẹ́ bá lè summarize ẹ̀ fún mi.
Ó jẹ́ sáré brief yín. So àwọn ọkọ àti ìyàwó kan wà, wọ́n fẹ́, wọ́n marry at early age, wọ́n ti marry. So after some time, iṣẹ́ bọ́ lọ́wọ́, wọ́n ti bímọ tán, bímọ mẹ́ta, iṣẹ́ wa bọ́ lọ́wọ́ ọkọ. So wọ́n ṣáà ń struggle, wọ́n ń ṣe, wọ́n struggle. So àdúgbò tó wá ń gbé, máa kan wà ń bẹ, olówó kan wà ń bẹ, ó ṣáà máa ń gbé ìyàwó yẹn bí kó help ẹ̀ délé, kó help ẹ̀. Ó wá ìjọ kan ló ṣáà máa bá rojọ́ àdádì yín kọ́ kínní kan. Obìnrin ṣáà sọ pé ọkọ òun àkọ́kọ́ òun ò níṣẹ́, pé iṣẹ́ báǹkì náà ti ṣiṣẹ́, pé iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn kínní kan. Ọ̀dẹ́lẹ̀kejì tó tún gbé, ó ní àwọn dẹ̀ lè help wọn o, ẹ̀ kínní kan, tí wọ́n lè ṣe contract, àwọn máa ṣe ìgbà wo. Níyẹn ṣe délé, ìyẹn sọ fọ́kọ ẹ̀. Nígbà tó yá, ó ní à pé it's okay. Ó tún gbà pé tí ó tún padà rí máa yẹn sọ pé it's okay. But along the line, okay, time kó wá wà, ó ti ní bí time period kan wà tí wọ́n pa, wọ́n fi bẹ́ẹ̀ ríra. Woman yẹn sick, kò wá jáde. Àwọn ìbá ní àwọn tí rí tipẹ́ wá ní àpárá àwọn ò yá ní nǹkan kan. Ó bá fún un ní owó, ó ló fún un ní 40,000, ó lóun gbà. Ìsọ̀bọ̀kọ̀ òun lé pé ẹni yẹn máa fóun lówó, ó ló ní ẹni à pé wọ́n ṣe o kìíní kan. So ṣe mọ̀ irú owó náà wọ́n fi ránjẹ sílé ni. So later tó wá padà wá rọ́mọbìnrin yẹn, ìyẹn wá ní àkọ́dẹ̀ báwọn sọ̀rọ̀ pé àwọn dẹ̀ lè bá yín gba contract.
Ẹ ṣàlàyé ọ̀rọ̀ fún sísá lọ o.
Ẹ̀yin lẹ́ni ká ṣàlàyé ọ̀rọ̀ o, creativity ẹ wọlé o, aláwọn ó lè jẹ́ network ló drop wọn. Ẹ wọlé padà sá o. So ó ṣàní ẹ ọmọ màsálẹ̀ wa máa gbọ́ wa. Ó ṣàní máa ń sọ pé tó máa fún wọn ní contract, òun máa go out pẹ̀lú woman yẹn, òun á bá woman yẹn sùn. So ó délé, ó tún sọ fọ́kọ. Ọkọ sáà ní irú nonsense wo nìyẹn, kinní kan kan kan. Wọ́n gbójú kúrò bẹ́ẹ̀, woman Yorùbá máa yẹn sọ̀rọ̀ mọ́. But later, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. So later, ọkọ ṣáà wò pé káwọn tiẹ̀ try nǹkan yẹn wò, pé kó sọ fún màá yẹn pé òkè òun gbà náà, pé káwọn wò bóyá ó lè help wọn lóòótọ́. So to cut the story short, ìyàwó ṣágbà fún máa yẹn, wọ́n dẹ̀ connect máa yẹn náà ló ṣe guarantor fún máa yẹn níbi tán ti ń gbéṣẹ́ fún un. So ká tó fọ̀, láàrin oṣù bíi mélòó kan, Ọlọ́run ti bless, iṣẹ́ ti ń wọlé, owó ti ń wọlé. So lẹ́ story ti change, bó ṣe di pé ọmọkùnrin yẹn ó change sí ọkọ ẹ̀, ó change sí ọkọ ẹ̀ nìyẹn. Bọ́mọkùnrin yẹn ṣe change sí ìyàwó jàre. Ah, dáadáa ló wọlé o, máa yẹn ò padà wọlé mọ́. So ó ṣàṣe di sister fún mi, ẹ̀yin náà máa sọ̀rọ̀ ńsìn. Ó ṣe di pé ẹ ra sọ àmì sáré lé ẹ̀ka lẹ́. Báwo ni dé yìí? Báwo ni dé yìí? Báwo ni iṣẹ́? Yes sir. So bó ṣe di pé máa yẹn change síyàwó ẹ̀ nìyẹn. Ó ṣe di pé kò fi bẹ́ẹ̀ fún ní face mọ́. Later, ó yá, ó lọ wóbìnrin kan lóun fẹ́ ó lọ fẹ́, ó ṣáà ń gbọ́ ọmọbìnrin kan káàkiri. Ọmọbìnrin yẹn bá sọ̀rọ̀, á máa bú woman yẹn ni pé ẹ̀hẹ́n, àti kí tí wọ́n á ní ṣé wọn ò dówọ̀ náà ni, ṣebí lágbájá kan dó ẹ, ṣebí Mr. Lágbájá dó ẹ, kìíní kan. Woman yẹn ní ó ṣáà gbogbo ìgbà la máa fi kíní yẹn kọrin sí òun. Òun ló dẹ̀ ní kóun lọ ṣé wá fún un kọ́ lè fi ríṣẹ́. So pé òun tí ó ti sú òun, pé òun ò lè bí ẹ̀mọ̀, pé ṣé kóun fi sílẹ̀ ni àbí kóun pe máà tí ó bá wọn fún tó fún wọn níṣẹ́ yẹn, pé nǹkan máa yẹn ló dẹ̀ máa yẹn ló ṣe guarantor. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé daddy wa Adéolú ṣiṣẹ́ gbọ́? Sister fún mi tù, ó yẹ ẹ bá a dá sí. Sister fún mi, sister fún mi, ṣe máa kọ́kọ́ dá sí náà kí daddy wa tó sọ̀rọ̀?
Ẹ kálẹ́ gbogbo.
Ẹ ra mà, ẹ kálẹ́ mà, ṣe wà dáadáa?
Ẹ kú àtàrà ẹ rà.
Yes ma.
Lórí ọ̀rọ̀ yìí náà, ṣe mọ̀ àwọn obìnrin bọ́lá ń ṣe ṣẹ̀dá wa. Most times a máa fi pé ká wà honest, ká máa ṣe náà ni, but another way round náà máa turn ẹ̀ sí. Kò wá ideal. Nǹkan tó ń ṣe yẹn is a real mistake on their hand, tó yẹ pé kò tiẹ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀ ni wọ́n máa sọ pé èèyàn máa ń fi honesty sí, because ọ̀rọ̀ ọkùnrin olè ní gbogbo wa, ṣùgbọ́n tó lè bá mọ́ bá ní bàrà wò lọ́rọ̀ àwọn dẹ̀rẹ́ tó bá já wọn ni wọn ò tiẹ̀ ní délé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, they are ready to do it and wọ́n á dẹ̀ get over it.
Wọn ò ní délé wí.
But obìnrin tóbìnrin bá ti ṣe náà, lóbìnrin ló dáràn ló wáyé ló ṣe. But woman yẹn ná, tí wọ́n bá tún ní kó tún wí another way round, ṣe mọ̀ pẹ̀lú mi, nature ò ṣe cheat. There are some people tó yẹ pé they ohun mọ́ bọ́ ṣe ń keep nǹkan to their self, wọn ò tiẹ̀ lè kò lè hold ẹ̀. Tó bá lóun máa hold ẹ̀, òun gan ò ní wà pẹ̀lú, kò ní wà pẹ̀lú ara, ó máa feel guilty each time tó bá rọ̀pọ̀ ẹ̀. So mo lè sọ wípé bó ṣe ṣe, ó really fẹ́ tẹ́rẹ̀ lọ́rùn náà ní fine. Òun náà máa realize mistake ẹ̀, kò sí kó má ti realize mistake at this time, tó kọ́ òun náà ló ti ń sọ pé àwọn ọmọ Joyce bóyá káwọn fi wọ́n lé àbí káwọn ṣe kíní kan tí wọ́n ti mọ̀ pé mistake làwọn ṣe, but ọ̀bẹ ti gé ni lọ́wọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́ lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n máa ti learn lesson wọn in another way. Àwọn náà máa jẹ́ bí example náà fẹ́ anybody tó bá bọ̀ náà ni pé at least nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà kò ti wà ní record náà ni. Àwọn náà máa, because it's all kò ṣe nǹkan tó wà kọ́ fọ́ṣà, because ọ̀rọ̀ yẹn kò really.
Bọ̀ mà lójú tiyín, ṣé bí woman yẹn ṣe so bó ṣe òbí ọkọ ẹ̀ tó lọ tó lọ accept yẹn, ṣé yẹ kó kò yẹ kó accept àbí yẹ kó accept then?
Question o. Yeah, question mi nìyẹn.
Ṣe lórí ibẹ̀ yẹn pé ó yẹ ṣé kó ẹ pé nípa ọ̀rọ̀ yẹn, ṣé mọ̀ bó ṣe wà
Ṣé bí ìyà ṣe ń jẹ wọ́n lọ yẹn, tí ìyà ń jẹ wọ́n tójú ń pọ́n wọn lọ yẹn.
torí ọkọ ẹ̀ ni. Torí ọkọ ni lórí ọ̀rọ̀ yẹn sìn bọ̀ ṣe rí sìn, ọkọ ti take care, ó ti take care up lórí pẹ̀lú ìyàwó ẹ̀ pé nǹkan tí ìyàwó ẹ̀ ṣiṣẹ́ àbí ó ti fi ń kun lára, ó ti fi ń sọ̀rọ̀ sí. Àfi tó bá jẹ́ pọ́kọ ìyàwó yẹn wá jẹ́ tó yẹ pé òun gangan ṣe gbójú tí ò rán yàn ṣe, tó bá jẹ́ pọ̀ gbà lòun náà tí ò lè ránṣẹ́, á wò pé kò sí nǹkan tójú òrìrì because ọkọ náà ṣe tiẹ̀. There are some people tó lè manage irú condition yẹn. Two ways ni. Some ladies can manage those conditions pé kí ló wà ń bẹ̀, kí ló ń ṣe tójú òrìrì, tó bá sọ kó bá dọ̀ sọ lẹ́nìwé, á dẹ̀ máa sọ bẹ́ẹ̀, àwọn á dẹ̀ máa sọ tiẹ̀ náà.
Thank you, Uncle Temitope. Only the man used his wife to be okay. God bless you for that statement. Ẹ ṣé gan ni, God bless you.
Ẹni tó bá wà ọ̀gbà kò lè sọ orúkọ tó sọ yẹn fọ́kọ ẹ̀. Obìnrin tó bá wà ọgbà tó mọ̀ kó máa defend ẹ̀, tó bá di ìta torí ta ló ń ṣe ṣe láwa máa wojú ẹ̀.
À ń bọ̀ o, daddy wa Adéolú, à ń bọ̀.
Ọ̀rọ̀ obìnrin tó ń dẹ́ pé wọ́n bá sùn, ó délé, ó lọ sọ fọ́kọ ẹ̀ torí pọ́kọ ẹ̀ fẹ́ níṣẹ́. Ẹjọ́ kan jọ máa mu gàrí yẹn, tó má jọ ń mú báyìí, ayé á máa kí wọn pẹ̀lẹ́ kán kúyà.
Oh.
Torí pé àsínú ṣù yẹn ẹ̀ a lè máa sọ bọ̀, obìnrin yẹn ló mọ tójú ẹ̀ rí nígbà yẹn. Ó ló mọ nǹkan tójú ẹ̀ rí nígbà yẹn. Well, all is well. Daddy Adéolú.
Ẹ kálẹ̀.
Yẹ́ra sà.
Ẹ kú ètò.
That man is still gonna marry another. Ó ti marry another wife.
Ẹ ṣeun ọjọ́ o.
Yes sir. Yẹ́ra sà.
God bless you, sir.
Yes sir.
Now, ọ̀rọ̀ yẹn, èmi á sọ gẹ́gẹ́ bí ìrírí. Ọ̀rọ̀ yẹn fi sọ́ọ̀tù. Ẹ̀jẹ̀ ẹ má bínú, ẹjọ́ iṣẹ́ mọ́ wa o. Rédíò sọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ yẹn fi sọ́ọ̀tù. Wọ́n fi sí òsì. Máa gbọ́ inú mi dùn pé àwọn obìnrin pọ̀ nínú ilé. Tá a bá wà, àwọn ọkùnrin bíi méjì péré làwà ń bẹ̀. Ṣe rí àwọn ọkùnrin kò gbọ́dọ̀ máa ní àfaradà tó péye. Obìnrin tọ́lọ́mbá fúnyàn ní ìyá ẹ̀fẹ̀ níyàwó, tọ́lọ́mbá fúnyàn ní ìyá ẹ̀fẹ̀ níyàwó, èèyàn ní mọyì. Tẹ bá ṣàkíyèsí, òun ni wípé ẹ̀rí pé tí oúnjẹ bá kù díẹ̀ nílé, tí Yorùbá náà fẹ́ ṣe oúnjẹ, ẹ̀rí pé níyàwó tó jẹ́ ìyàwó alálùbáríkà, tó jẹ́ ìyàwó gidi, wọ́n sọ fún pẹ̀lú iṣẹ́ máa kọ́kọ́ jẹ, ẹ máa jẹ lẹ́yìn náà, tó bá dẹ̀ sí oúnjẹ tán, òun á máa jẹun tòun. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, obìnrin ti ṣe fẹ́mi dáadáa rí. Ẹ̀yin kọ́kọ́ jẹ lẹ́bàá ìṣẹ̀lẹ̀ bí pa yìí, tí n bá dẹ̀ ṣe lè tán, máa jẹ́ ibi tó ti mọ obìnrin aláàánú nìyẹn. But you gbọ́dọ̀ take gbogbo for granted.
Now, nígbà kan ọmọbìnrin kan wá bá mi, ọkọ inú ilé ẹ̀, ọkùnrin yẹn á dédé pé ó rí pé láńgbájá ẹ̀ máa nìyẹn máa ń wẹ̀, máa yẹn máa ń ṣe kéré kan, ó lè gbé súnmọ́ ká lè bá rówó.
Ọkọ ẹ̀ sọ fún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Thank you.
Ó lè gbé súnmọ́. Ọmọ ẹ̀ ló wá bá mi tí wọ́n ṣàlàyé fún mi o. Ọkọ sọ pé ó lè gbé súnmọ́ máa yẹn, tí ìyàwó náà bá gbé súnmọ́, ìyàwó náà jọmọdé, tó bá gbé súnmọ́, wọ́n lè gbé lọ bí ọjọ́ 2, ọjọ́ 3. Ọmọ kan ṣo tó ṣe bí, ọmọkùnrin kan ṣo tó bí, ọkọ á bá gbé dání ńlé. Ọkùnrin lọ́jọ́ ọkọ máa bọ́ ọmọ ṣeré ńlé. Tó bá wá dé, tó bá kó bọ̀, á kó sílẹ̀ fọkọ. Á ṣe gbogbo àti àwọn sọ mo ní kí lọ́kọ ẹ wá ń wí. Ó ní ó ní Ọlọ́run máa ń bó ń gbọmọ dání. Ó ní kọ́ lè fi olówó, kọ́ lè fi sustain life àwọn ni. Kíkọ̀ kíkọ̀ mo ní first jẹ́ sọ wípé ó máa lé jáde ńjọ́ kan. Mo ní and secondly, máa lọ múra lẹ̀, ẹ máa ṣe díẹ̀ ní fọmọ yẹn o. Tọwọ́ pẹ́ bá bẹ̀ kú dáa. Bí eré bí eré mo sọ̀rọ̀, àbá sọ̀rọ̀ ìjòkó, àbá lọ́lọ́ ń jẹ́rìí òun. Kò ju bí oṣù 3 ló bá kí wọ́n bá mi pé ọkọ ń sọ pé ọmọ kan ti bẹ̀sẹ̀ nípa kínní, wọ́n ti connect ọkọ wọn, bàbá ló tí ìyàwó ń bá lọ, wọ́n ti connect ọkọ kan ti lówó lọ́wọ́. Ló bá sọ fún pé òun ò fẹ́ mọ́, wípé kì í kan bí mo ṣe ń sọ fún yìí, ọmọ yẹn wà ní ọgbà bẹ́ẹ̀ báyìí o. Ìgbà tó fẹ́ bá mi, mo ní mo ti sọ fún ẹ. Secondly, mo wá sọ mo ìdí mo yẹ sọ fún ọmọ pé ẹ̀rọ ṣì máa wá sí ìmúṣẹ. Kò kí n bọ́ ọmọ ẹ̀yẹ ṣeré mọ́, báyọ̀ kí n bọ́ ọmọ yẹn mọ́. Mo ní máa lọ múra DNA sílẹ̀. Ó máa ní wọn ṣú ọmọ yẹn bábí kan ṣe DNA. Náà gẹ́gẹ́ bí ohun tẹ́yìn wá sọ, ọkùnrin yẹn ò dáa, ọkùnrin yẹn á jìyà láyé á tún jẹ lọ́run. Kì í pọ́nbẹ̀ yẹn yọ oníṣekúṣe, kò dẹ̀ kí pẹ́ nu òògùn, kò dẹ̀ kí ṣe pé ẹnu ọkùnrin yẹn, ẹnu obìnrin yẹn òògùn. Ṣé tí ọba ń bọ́kùnrin ṣe, fi gbogbo ìfẹ́ tọ́lọ́ fún ẹ fi bá a ṣe, tó bá dalẹ̀ kó lè bá rí yàtọ̀ péye lọ́dọ̀ Ọlọ́run. Now, kò fi kan ṣoṣo méjì. Ọkùnrin yẹn, torí pé ìyàwó ẹ̀, òun ló ní kíyàwó jáde kó gbé súnmọ́ sódà tí kí contract lè bá bọ́ sí fáwọn ìyàwó dẹ̀ ṣe. Ọwọ́ àtòrí ẹ̀, ìgbà tó yá, ó bẹ̀ sí ṣe, ìgbà tó wọ́n ẹ̀bí èkúta tó lówó lọ́wọ́, ó bẹ̀ sí ṣe bákan bákan sí ìyàwó, kò ṣe dáadáa. Mo tó ẹ kó ṣe ní pé kó pè yàrá pé ìyàwó mi, adúpẹ́ ibi tá a bẹ̀rẹ̀, adúpẹ́ ibi tá a bá dé o, Olúwa ṣe wọn wá ti gbèkú dá o. Ohun tó máa jẹ́ kó mú ọkùnrin mọ́ pẹ̀lú àtọ̀gbẹ́ni ni pé wàá búra fún mi. Tó bá ti búra fún pẹ̀kọ́, kò ní pa wá àti ọ̀gbẹ́ni pọ̀ mọ́. Ó yẹ kó gbà bẹ́ẹ̀, because torí kọ́ lè bàjọ́ ní láàárín ló ṣe ṣe. Kí ẹni tó bìnrin yẹn ṣe for me, èmi lè sọ pé nǹkan burúkú ni, ṣùgbọ́n ṣá èèyàn burúkú ó ti pè èèyàn rẹ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ọ̀dà tẹ́ bá wọ owó tó wà lára ọkùnrin ẹ̀, tọkùnrin bá rí ẹ tó fẹ́ máa báyàwó, tó ń báyàwó sùn bá tó ẹ̀ṣẹ̀ fẹ́ máa báyàwó sùn, ẹ má jẹ́ pàmò tó bá ka mọ́kọ̀rọ̀, ó lè di orí ẹ̀ dànù.
Ẹ kí ló lè tó yẹn náà?
Kí ni mo sọ? Àní grandma mi gan ti sọ wípé owó ọkùnrin, owó àpànìyàn.
Ṣe rí Ohun tó le tó yẹn, bọ́lá ṣe dá ọkùnrin ni. Tẹ́ bá ṣàkíyèsí.
Ẹ wọn bóbìnrin sùn sọ fẹ́ gbé lọ ni.
Ẹ máa gbọ́, Amẹ́ríkà tí àlejò máa sọ bẹ́ẹ̀.
Nature ni, nature change it.
Ṣé ní bọ́lá ṣe dá ọkùnrin, ẹ̀dá tí Ọlọ́run dá ọkùnrin nìyẹn. Kì í ṣe fọkùnrin kan ṣo. Kódà èmi gan tí mò ń sọ yìí, kò sí irú tó mú ṣe fọ́bìnrin yẹn tọ́jọ́ plan pé lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Èmi tèmi, èmi ò lè torí ẹ̀ lé obìnrin yẹn. Mi ò lè torí ẹ̀ fojú ẹ̀ wò. Mo kàn máa sọ pé wọ́n á fura fún mi pé kò ní sọ̀kọ̀ lánàá àti máàní mọ́, kò lè tilẹ̀kùn fún máàní. Mi ò lè fẹ́ rẹ̀ pẹ̀lẹ́ anybody mọ́. Àtọwọ́ ti dé, mo tá máa ṣe nìyẹn. Ṣùgbọ́n ṣe rí ọ̀gbẹ́ni yẹn tó ṣe lọ́fọ̀ọ́fẹ́ yẹn, á jẹ̀bi láyé, á jẹ̀bi lọ́run, because ìfẹ́ ní obìnrin yẹn kọ́ ló fi ṣe, kọ́ lè bá a jẹ́ èèyàn lóbìnrin yẹn ṣe ṣe. Wọ́n ṣe wá rí owó ọkùnrin tí mò ń sọ fún yín ni pé ṣé ọkùnrin, ohun tọkùnrin jẹ kò fẹ́ kẹ́lòmíì jẹ. Ibi ìṣúra ẹ̀ kò fẹ́ kẹ́lòmíì ní ìṣúra ẹ̀, kò fẹ́ kẹ́lòmíì kò kọ̀kọ̀ síbẹ̀. Bọ́dọ̀ ṣe jẹ́ ọkùnrin nìyẹn. Tí ọkùnrin bá rí obì ìyàwó ẹ̀ tó rìn nìkan, tó kìlọ̀ fún, lẹ́yìn tó bá padà tó rí, ẹ má jẹ́ parọ́ fún yín, Ó lè bẹ orí ẹ̀ dànù o, tó bá kí ọkùnrin yẹn mọ́. Torí ẹ̀, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìmọ̀ràn máa fẹ́ yin obìnrin. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin ẹ̀yà àtọkọ, tó bá ka ẹ mọ́ fún kankan ní period yẹn, ẹ̀ bóyá kẹrọ àrọ́gbọ́n yẹ̀ díẹ̀ kí náà fi lọlẹ̀, torí moment yẹn á ti payàn tán kó tó mọ̀. Gbogbo ọtí ẹ̀rù bóyá ẹ olùyàwó ẹ̀ pa, ó ṣe báyìí pa fún ìyàwó ẹ̀, má rò bóyá Òun náà kò lè kọ́ṣọ́ ara ẹ̀, ó lè kọ́ṣọ́ ara ẹ̀, but ó ti wà frustrate, frustration ẹ̀ ti mú un.
Ẹ jẹ́ n drop àwọn kan. Àwọn èèyàn wà nísàlẹ̀.
Ṣé ẹ mọ̀ ìyàwó ẹ̀ ní kọkùnrin rẹ̀ tó bá ìyàwó ẹ̀ sùn, ah, ó mà léwu, ó dé dọ́sùn, ó dé dọ́sùn fóbìnrin yẹn gan.
Ẹ̀ẹ́ ah.
Kí wọ́n bẹ́ẹ̀ ni ó dé dọ́sùn.
Àjíkẹ́ dúpẹ́, bàbá, ẹ má bínú, I'm telling you, kó tún jẹ́ man friend, kó ń ṣe ìyàwó lé yín, ìyàwó lé, kó ń ṣọkọ lé, kó rí girlfriend ẹ pẹ̀lú obìnrin mi, ọkùnrin mi, ó lè pa á.
Ah.
Tí ò kì í ṣe ìyàwó lé ẹ̀.
Tí ì ṣe ìyàwó, girlfriend lásán.
Nation tí Ọlọ́run fún ọkùnrin nìyẹn. Tí a bá ṣàkíyèsí, tọkùnrin àti obìnrin bá jọ ń lọ, wọ́n lè dúró kóbìnrin kìíní kí ẹni ẹ máa fi mí káwọn obìnrin má bínú, gbọ́dọ̀ bójú kó ó ti ràn mí lọ́wọ́ rí, aláàánú mi ni ìyẹn nínú girlfriend kìíní àgbọ̀, má bínú. Tó bá sọ bẹ́ẹ̀ fẹ́ ní kìíní, tó bá bẹ́ẹ̀ tó bá bẹ́ẹ̀ ní kó tó mẹ́wàá jẹ́ kan sún yẹn, obìnrin máa gbà fọlọ́. Ó tí obìnrin bá ṣe gbọ́ gbọ́ kúlẹ̀, tó bá mú délé, tó bá fà mọ́ra, tó bá là ní kìíní ti bí, tó là lẹ́bọ̀, tó bá sọ má bínú, ó èmi ò lè fẹ́ wọn mọ́, ó ṣe kiri kan, obìnrin ti gbà síbẹ̀. Ọ̀ bí obìnrin ní kó fẹ́ẹ́ kọ́ hàn ọkọ ẹ̀ pé ẹ̀ má lẹ́ ti fẹ́ mi nígbà mo wà kékeré. Ọ̀ wọn ò bèrè, wọn ò bèrè. Tí ó bá gbà fi pa máàlù yẹn, á gbà fi pa ìyàwó yẹn. Ó lè torí ẹ̀fọ́ obìnrin yẹn lẹ̀.
Ah.
Bọ́lá ṣe dá ọkùnrin nìyẹn.
Owó ara ọkùnrin pọ̀.
Owó ara ọkùnrin ó ju tóbìnrin lọ.
Ó pọ̀ o.
Owó wèrè náà lára ọkùnrin, gbọ́dọ̀ parọ́ fún yín. Ọkùnrin tó bá ń parọ́ fún yín, tó bá ń pèsè nìgbè láyé, ẹ̀wọ̀n ò lè ṣe eré ẹ̀, ó ń parọ́ ni. Tó bá kàn ní kinní, ẹ̀rí pẹ̀lú wọn máa gorí ọ̀pẹ lọ bẹ́ẹ̀lẹ̀ ni. Irú ọlọ́ba pọ̀ sàrọ̀ ọ̀rọ̀ ọlọ́ba kòkòso. Bẹ́ẹ̀ ni. Ìwà ṣe rí tí wọ́n fàbọ̀ sórí tọkùnrin yẹn, ọtọkùnrin yẹn ṣe òdà fọ́bìnrin yẹn. Ohun tó bá ti fi mú ọkùnrin máa fẹ́ obìnrin mọ̀ràn, torí ọkùnrin bá ti fi pè ìyàwó ẹ̀ tàbí girlfriend ẹ̀ pé ẹ lọ gbé súnmọ́ máa ẹ̀rọ gbàtọ́wọ́ ẹ̀, kò nífẹ̀ẹ́.
God bless you.
Kò nífẹ̀ẹ́. Tọkùnrin bá ti fi sọ fún ẹ, tó bá ti sọ fún ẹ yẹn, tó bá ti sọ fún ẹ pé máàlù yẹn lọ gbàtọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ ká gbàtọ́wọ́ ẹ̀ jọ gbé súnmọ́ ẹ, wọ́n fẹ́ kó dúró ẹ lọ ni, wà á dẹ̀ ní kó lo rọ́bà, wà á ní kó lo kiri, kó parọ́ fún ni o. Òun ló máa lo against ẹ̀, ó parọ́ fún ni. Obìnrin má ṣòkò ṣe ìjọ tó tọkùn má lè ti introduce obìnrin, kóbìnrin kó sá fún un.
Ẹ máa gbọ́ sà, ẹ máa ẹ jọ̀ọ́ daddy wa, tọkùnrin bá tẹ́ pé gbà yẹn ìṣẹ́ ń ṣẹ́ wọn gan tí ò sí nǹkan kan fún ọ, tọkùnrin yẹn bá ń fóbìnrin yẹn ní pressure pé ọ̀nà kan tá a lè gbà là náà lélẹ̀, ọ̀nà gbà tá a lè gbà solution rèé, ilé mi ni mo ní kó lọ ṣe é, bí mi ni mo ní kó lọ ṣe é, ẹ tó bá love mi, ṣé bá ṣe ń jìyà ìdá ni kinní kan, ẹ jọ.
Ẹ jẹ́ máa bẹ̀rù. Hey, how are you? Is everything okay? Are you okay here? Is everything okay? Okay. Ẹ má bínú, ẹjọ́. Ṣé rí kí ṣẹ̀ṣẹ̀ wọn jù bẹ́ẹ̀ lè má jẹ parọ́ wọn. Ẹ tí èrè bá ti ebi pọkàn àti àfọwọ́ wà lé tó jẹ́ gbà wọ́n máa dóra wọn tó ń fi lóyún yìí. Tó máa wà ní tọkùn ní lọ́bẹ̀ kan tó jẹ́ dídó náà máa dóra wọn kúra. Ṣé tí ṣẹ̀ bá ń ṣẹ́ wọn gidi gan, tí ọkùnrin bá ti sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀, kí ìyàwó yẹn kó lọ sọ́dọ̀ àwọn ẹbí ọkọ, kó lọ sọ fún àwọn ẹbí ọkọ pé ọtọ́ máa ń ní kí n ṣe ni o. Ẹ̀rí pé lẹ́tà wàá máa gbọ́n lè fi ìyàwó mi ṣeré o, pàtó pọ̀ mi kò ṣe ṣìnà. Bí wọ́n bá padà lọ rojọ́, tí ìwọ́n bá padà lọ sí lẹ́yìn, tó bá lọ kà mọ́, tó bá lọ rojọ́ fọkùnrin yẹn, ọkùnrin yẹn ò ní gbà. Á ní kí ṣe ìyàwó mi. Lẹ́yìn gbà tó dún pọ̀ wá gidi gan, kò ṣe láyé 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 láyé, wọ́n wà dání mi rú, kò ní gbà. But tó bá ti gbà, jẹ́ tó bẹ̀rẹ̀ bá gbà kó ti sẹ́yìn àti kò nílé yẹn o. Ó gbà kó ti sẹ́yìn àti kò nílé yẹn o. Because ìgbẹ́ kékeré létí àwọn gbẹ̀gìrì, ṣé tójú bá kó mẹ́sàn kan máa kó bẹ́ẹ̀ ni. Tó bá ń kọjá lọ, tó bá ń kọjá lọ, tó bá ń kọjá lọ, tó bá pàdé má nìyẹn, ó yẹ mistake, ó mistake ìgbà tó ní máa gba ọ̀nà ọbẹ̀ yẹn, tó lọ pé ẹ̀ tó ní ẹjọ́ bọ̀ níyà alágbájá gbà ọ̀nà bí náà gbà ní sàárì mọ̀ bóyá ọlọ́run àkọ́bẹ̀ tó kàn ní jẹ́ tí ìṣẹ̀lẹ̀ kì í tètè lọ gba kí lọ́wọ́ ẹ̀. Tọkùn yẹn ó ṣe gbọ́dọ̀ bẹ kọ́ kọkùnrin yẹn, kọkùnrin yẹn náà kọjá lọ fèrè, obìnrin yẹn ti dáná ọjọ́ yẹn o.
Á lóun ló tún wá wá bẹ̀.
Àánú ló lọ bá náà lọ pàdé ní. Ó bẹ́tà kóbìnrin yẹn Kó má ṣe é, tó bá gbọ́dọ̀ tó lè fi rówó, kó lọ wá owó síbẹ̀. Kó lọ wá owó síbẹ̀. Bọ́tọ́ wà mí lọ ṣe yẹn, kó gbà kó ti sáì nìkan, gbogbo ọkùnrin kọ́. Ẹ wo ọ̀rọ̀ kan yẹn, sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Ìyàwó tèmi tí èmi fẹ́, tó bá jáde lọ́tọ́kùnrin kan bá pè, tó bá ṣe kínní ara ìyàbọ̀ tí ẹni tí mo nílé ni máa nìkó ṣe kíkan ṣe kínní kan, máa fi rẹ́rìn ni. Mi ò nítorí ẹ̀ sọ gẹ́gẹ́ bí ọkùnrin ọlọ́gbọ́n kìlẹ̀ bá gbọ́ mi, nítorí bá máa pa mí kìlẹ̀ tì bá gbọ́. Èmi ò fi torí ìyẹn mi sọ̀rọ̀. Obìnrin yẹn kò like ẹni ẹni ṣe wá sọ fún ẹ. Tó bá like ẹ, àwọn jáde sílẹ̀ fún yàrá tó ń ta kò ní sọ fún ẹ lé.
Kò ní sọ Bẹ́ẹ̀ tóbìnrin yẹn bá láì bẹ́ẹ̀ ni.
Tóbìnrin bá like ọkọ tó tò sí ẹ ta, kò ní wá sọ fọkùnrin fọkọ ẹ lé.
Kò ní sọ lé. God bless you, sir.
Ó wá fi túbọ̀ ọ́nẹ́sì ni. Ó wá fi túbọ̀ ọ́nẹ́sì ni. Tó bá like ẹ, tó bá really like ọkọ yẹn, tó bá like ọkọ yẹn, kò ní sọ fọkọ ẹ lé. Ọkùnrin tó bá pàdé ta tó lè like ọkùnrin yẹn náà, á dúkọ ọkùnrin yẹn, kò ní sọ fún ọkọ ẹ lé. Kò tí ò bá like ló bá wá sọ fún ẹ. That's obìnrin.
So ó yẹ kí màá yẹn mọ̀ pé gbogbo time tóbìnrin yẹn gan wá ń sọ fún ọkọ ẹ̀ gan, kò like ẹni yẹn ni.
Kò like ẹ. Kò like ọkùnrin yẹn láti pé abẹ́rẹ́ ẹ Mr. Kiri kan.
Ẹ̀ ó expect kọ́kọ́ ẹ̀ support ẹ̀ pé olórí burúkú ni wọ́n má dá wọn lóhùn.
Ẹ ló ṣì kínní kan.
Ẹ má dá ọ lóhùn, má ṣe kiri kan ṣe kò like ẹ ní.
Kọ́kọ́ ń ṣe nìyẹn. Wọ́n wá jọ máa fojú burúkú wọ ẹni yẹn.
Ìyẹn ni pé ó fi ń proof honest ni. Ìjọ tó bá lè tó gba tiẹ̀, kò ní sọ fún un.
Ẹ̀bọ́n ni mo ti sọ ní kẹlẹ́ kan àjíkẹ́ ní pẹ́pẹ́ ìgbà tí mo sọ fún bàbá ọmọ mi pé ọ̀kan tó sí mi. Ó ní ṣe bẹ́ẹ̀, èyí tí mi ò gbà fún ni mo wá sọ fún òun, èyí tí mo gbà fún ni mo lè sọ.
Ahẹ́, ṣé mọ̀ bákan ṣe bá sọ yẹn, ó lè wá jẹ́ pé inú kan ṣo lóbìnrin yẹn fi sọ fún un. Ẹ má ṣe rí ọtọkùnrin ò ní gbà. Ọkùnrin ò.